Ah, ẹ̀yin èèyàn, ẹ wo brother tẹ̀wọ́n lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ rí i pé brother yẹn, comedy náà máa ń ṣe. Wọ́n máa ń pa àwọn èèyàn lẹ́rìn, wọ́n máa ń pa wá lẹ́rìn lórí social media. Àwọn àfáà ti fárígá gan pẹ̀lú ẹ̀ àtàn lọ àtàn fi ṣe comedy. Ẹ wo àwọn àfáà fárígá gan lóríṣiríṣi. Ẹ wo, ah, ọlọ́ọ̀bá orí ìyá mi o. Wọ́n sọ òkú ọ̀rọ̀ sí brother yìí torí pé ó da ìjáàbù bojú bí àwọn mùsùlùmí, bí obìnrin tán rálẹ̀ ẹ̀mí yìí náà mọ ilẹ̀ Yorùbá, tán bá fẹ́ ìyàwó, wọ́n máa la àfa máa hà ní ẹ̀hà pé òkè ìyàwó àfa lélẹ̀. Brother wa lọ fi fídíò wa lọ fi ẹ̀hà yóò fi ṣe comedy. Ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ social media ti kún lórí ọ̀rọ̀ brother yìí. Ẹ wo ẹgbọ́n kan tí àfa yìí, ẹgbọ́n kan tí wọ́n sọ fún brother yìí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Iṣẹ́ ń ṣe dìjà náà rẹ o, iṣẹ́ ń ṣe dìjà o. Iṣẹ́ ń ṣe dìjà náà rẹ o, iṣẹ́ ń ṣe dìjà. Ẹ ò rọ́mọ rí odó bí ṣe ń nà yá rẹ o, iṣẹ́ ń ṣe dìjà náà rẹ o. Ah! Mo ń ṣe fídíò yìí, mo ń ṣe prógámù yìí nínú ìbànújẹ́ tó pin. Mo dẹ̀ fẹ́ kí gbogbo tí jẹ́ ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin Kìrìsìtẹ́nì òtítọ́ tẹ̀ kí n sálábọ̀sí, mo fẹ́ kẹ́ ẹ dá sí fídíò yìí. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ láròjinlẹ̀, tẹ́ lórí gbígbé tẹ́ kí n ṣe mọ̀ dàrú, mo fẹ́ kẹ́ ẹ dá sí fídíò yìí. Ẹ wo arákùnrin alágalàmbà yìí, ó dẹ̀ fi ẹnu pe oró, ó fi ẹnu pe ẹkún, ó fi ẹnu pe ìbànújẹ́ nú ayé rẹ. Olódùmarè alágbára dẹ̀ fi lé ọ lọ́wọ́. Direct, direct. Gbogbo àwọn tí wọ́n ṣerú nǹkan báyìí níjọ́ ní kì í ṣe ọ̀nà aburú tí wọ́n tún gbà ṣe yìí ni wọ́n gbà ṣe. Gbogbo wọn la bá sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ wọ ọmọlúwàbí. Kéèdè fẹ́ ṣe comedy, mi ìfẹ́ mọ irú ẹ̀sìn tó orí kọ́ ọmọ ṣe. Alágalàbà ò ní láti bọ̀ tán dáadáa. Àlùbáríkọ́lá yìí pé aṣọ àṣì Ọlọ́run, aṣọ àṣírí ẹni wọ́n ń gbìyànjú àti destroy, ló ń gbìyànjú àti dọ̀tí àti wọ́n àti gbogbo tó ní pátá wọn ní láti bọ̀ tán dáadáa. Lọ́sàmì Suratu Asab, Alukuran Suratu Asab aya 60. Gbogbo orú ẹ̀yin olórí burúkú aládẹ́wò báyìí tẹ́ ẹ máa fi irin sí ọ̀ṣọ́ ẹ̀sìn Islam, tẹ́ ẹ máa fi ṣe yẹ̀yẹ́, Ọlọ́run ti pàṣàmọ́lẹ̀ fún yín, Ọlọ́run ti pòwe fún yín, Olódùmarè alágbára ti sọ̀rọ̀ yín. Irú tó rọ́ọ̀lù àwọn tànà ṣé bọ́bá tànà náà ní tòní tó ní Fáráò lára nígbà tí Fáráò ti ń da Ànábì wa Mósè ti ń dà láàmú nítorí sí Ọlọ́run. Alágalàbà, ọ́fíìsì rẹ àti ìwà rẹ, ó béèrè ìnira àtẹkù sínú ayé ẹ, Ọlọ́run dẹ̀ fún ẹ. Mo wí direct. Ah! Alukurani ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa ní láyé lámúyàntáyì, a'udhu billahi minash shaitani rrajimi, bisimilahi rahmani rahimi, láyé lámúyàntáyì alimunafikuna walladina fi kulubihim maradun. Àwọn tí wọn bá ti bọ̀wọ̀ fún aṣọ àṣẹ, aṣọ jìlìbáàbù, ọ̀rọ̀ yìí ní ìlànà ìnàmí ń jàlá bíbí náà ní bábọ̀. Olúwa ní láì lámúyàtẹ́yì alimunafikuna, àwọn mọ̀nàfìkì, àwọn agbọ́yìísọ yìí, àwọn tí wọ́n rí irin sí Ọlọ́run tí wọ́n fẹ́ sọ dídàkudà. Walladina fi qulubihim maradun, àtàwọn tí àárẹ̀ dé bá, táàrí ọkàn dé bá bí alága làǹbà yìí àti wọ́ àti yí ẹ̀yin tẹ́ ẹjọ́ ṣe comedy yẹn, ẹ̀ ní láti bọ̀ tán dáadáa àti kọ́dà bẹ́ẹ̀ delete rẹ̀, Ọlọ́run Olódùmarè yóò jẹ́ níyà. Confidence tó ní láti wọ jìlìbáàbù tó dẹ̀ lọ́ fi sòwò nàbì on behalf of your company. Subhanallah. Kí ló rò pọ̀ fẹ́ gbà bẹ̀ náà? Kí ló rò pọ̀ fẹ́ rí bẹ̀ náà? Oríire wo ló rò pọ̀ fẹ́ ṣe? Kò sóríire rẹ̀ kankan tó fẹ́ ṣe níbi comedy tó ṣe yìí Tó kọjá pé wàá sí orí burúkú ní ayé àti lọ́run. Àti wú àti yẹ̀yìn tẹ́jọ́ sí comedy yẹn ni o, not you only. Alága làǹbà àtẹ̀yí olórí burúkú obìnrin tó fira rẹ̀ sọ̀rẹ́ àti olórí burúkú tí wọ́n ń pè lálàájì tó fira rẹ̀ sọ, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ alátìbọ̀tán dáadáa. Tó bá jẹ́ pé ní òtítọ́ ni táwọn adẹ́gbẹ̀ẹ́ pé òtítọ́ ni pé aṣọ jìlìbáàbù aṣọ àṣẹ ni, aṣọ jìlìbáàbù aṣọ àmì Ọlọ́run, aṣọ jìlìbáàbù aṣọ agbára Ọlọ́run ni, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ alátìbọ̀tán dáadáa. Very soon báyìí, Olódùmarè ó jẹ́ ìwé ìnira yóò já fún yín. Ọlọ́run Olódùmarè yóò jẹ́ ìwé ẹkún fún yín. Ọlọ́run jẹ́ Olódùmarè yóò jẹ́ ìwé ẹ̀sìn fún yín. Lótìtọ́ tá a gbà tẹ́mi ń jí ọkọ ẹlẹ́à láti 1998, 98 ni mo ti ń jọkọ ẹlẹ́à àtàlẹ́ àǹtẹ̀dọ̀ ni tá a sì máa jẹ́ dọ́là tí mo ti ń jẹ́ bàbá ẹlẹ́à, tí mo ti ń jẹ́ bàbá ọkọ ẹlẹ́à. Ìwọ alága làǹbà yìí, ẹ̀yẹ ìyá ẹ̀ wò fídíò yìí o, pẹ̀lú ògo tọ́lọ́, pẹ̀lú ògo tọ́lọ́hún wọ́n lágbọ́lọ́ tí Kùránì gbé malẹ̀ òní náà àyìnà máa sókè fún malẹ̀ òní náà ní Kùránì pè yín. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí bá ń fi jìlìbáàbù ṣe yẹ̀yẹ́, tí ń fi jìlìbáàbù ṣẹ̀fẹ̀, tí ń fi jìlìbáàbù ṣèrànù, malẹ̀ òní náà àìsùn máa sókè fún àyìnà máa sókè fún mọ̀lẹ́ òní ní àyìnà máa sókè fún gbogbo àyè káyè tírú àwọn èèyàn báyìí bá wà, Olúwa ní gbogbo tó wọn Ọlọ́run bá dá yóò máa ṣépèlé wọn lórí àtà ìtànù fìlìbáàdì tẹ́ dórí ẹja tí bẹ́ẹ̀ ní odò àlè ìjáàb. Jìlìbáàbù ni wọ́n fi ṣe yẹ̀yẹ́, jìlìbáàbù ló fi ṣe yẹ̀yẹ́. Ó béèrè fún ìbínú Ọlọ́run. Alágalamba, ó béèrè fún ìnira látọ̀dọ̀ Ọlọ́run, ó béèrè fún ilé koko lọ́dọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ pé lótìtọ́ ni táwa dẹ́gbẹ̀ẹ́ pé lótìtọ́ ni ìpè ọ̀rọ̀ jìlìbáàbù kì í sọ̀rọ̀ ẹnu amúrú ní ilà yíyà mẹ́sẹ́ẹ̀jì látọ̀dọ̀ Ọlọ́run ni. Iye ẹ̀yin tẹ́ ẹ jọ ṣe comedy yẹn, ẹ ti béèrè fún ẹkún lọ́dọ̀ Ọlọ́run ọba tí máa pẹ̀rú lẹ́kọ́ dẹ̀ pa yín lẹ́kún. Kọ́dà gbogbo ẹ̀ tó bá tún comment pé bọ́yá ìtẹ́ ẹ̀sìn yẹn dáa, ó béèrè fún ìnira lọ́dọ̀ Ọlọ́run, wọ́n dẹ̀ rí ẹ jẹ́ àjọ kẹsẹ̀ bọ̀. Ṣèyí Mákindé, ẹ bẹ̀rù Ọlọ́run. Òṣèlú Nàìjíríà yìí, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má ṣe wọlé lé wa lórí mọ́ o. Nílùú Ìbàdàn, gómìnà Ṣèyí Mákindé, ẹ bẹ̀rù Ọlọ́run. Gómìnà Ṣèyí Mákindé o, ẹ bẹ̀rù Ọlọ́run. Gómìnà Ṣèyí Mákindé, ẹ bẹ̀rù Ọlọ́run. Èyí tẹ́ ń ṣe èyí yóò dáa torí Ànábì. Adákẹ́dájọ́ lolúwa mi, ẹ bẹ̀rù Ọlọ́run. Gómìnà Ṣèyí Mákindé o, ẹ bẹ̀rù Ọlọ́run. Gómìnà Ṣèyí Mákindé, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ má já wá sí hòhò mọ́ o torí Aláhù. Gómìnà Ṣèyí Mákindé, ẹ bẹ̀rù Ọlọ́run. Gómìnà Ṣèyí Mákindé, wàhálà àwọn máa pariwo lẹ́yìn sùn kádìí ó fò ní. Àlè aláàlú bá yínú wálé aráàmù bá yínú. Ajá Abdulwasi Ahmed Al-Ghazali eke kó máa dùn. Ọ̀nà Òdodo TV. Bẹ́ẹ̀ bá di ẹnu mi báyìí, máa sòdodo. Bẹ́ẹ̀ dé mi mọ́lẹ̀, máa sòdodo. Bẹ́ẹ̀ dé mi mọ́lẹ̀, máa sòdodo. Bẹ́ẹ̀ fọwọ́ fún mi lọ́rùn, máa sòdodo. Kó lè akọ wálé òkà náà mú rọ̀. Èyí tẹ̀ ń ṣe nílùú Ìbàdàn yìí, gómìnà Ṣèyí Mákindé, wàláhì tàlẹ́ yìí tí máa gbẹ̀yìn rẹ̀ yìí dá. Ẹni tó kọ́kọ́ ṣe gómìnà, tó kọ́kọ́ ṣe president, Ànábì wa Dàúdù ni, alayhi salatu wa salam. Abala bíi tí araba ti ní mẹ̀kúnnù, Dáúdà ò ní gbéjọba rẹ̀ gbàbẹ̀, alayhi salatu wa salam. Ànábì wa Dáúdà yóò bóde lóru, yóò wọ short knicker, yóò wọ jákẹ́ẹ̀tì àbọ̀ndáwíà, yóò máa káàkiri ìlú, yóò máa sọ pé ẹjọ́ kí ni gómìnà wá ṣe o, níbo ló ṣe tó kù díẹ̀ káàtó.
Ibi tí wọ́n bá ń pàkíyèsí rẹ̀ sí, yọ̀mọ̀ sí yanjú ẹ̀ ni. Ẹ ń pariwo pé àwọn tí wọ́n fẹ́ wọlé wọn, ẹ bẹ̀rẹ̀ plan lọ́wọ́ wa. Ṣé ní Nàìjíríà yìí, ẹ̀yin ìjọba wa gẹ́sẹ̀ ẹ dá ṣe é pín ṣe kárí ṣe é fara dẹ̀ wá débi kọ́pọ̀lọpọ̀ ni ó ní plan, débi kọ́pọ̀lọpọ̀ ni ó ní sí Ọ̀ṣun. Ẹ bẹ̀rù ojú àti sùn o. Ẹ rántí pé àwọn kan lè jọba níjẹta, ayé ò torí ẹ̀ parẹ́ o, à ń sọ̀rọ̀ wọn o. Àwọn kan lo ìjọba níjẹrin, ayé ò torí ẹ̀ parẹ́, à ń sọ̀rọ̀ wọn. Àwọn kan lò lánàá, ayé ò torí ẹ̀ parẹ́, à ń sọ̀rọ̀ wọn. Ẹ̀yin náà ń lò tí ń lò nínú, à ń sọ̀rọ̀ yín lọ́la. À ń sọ̀rọ̀ yín lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tó jẹ́ pé yẹ̀pẹ̀ ojú àgbàrá lè yọ búlọ́ọ̀kù ẹ̀ nígbà tára ọ̀dẹ́ ní Nàìjíríà, látara ìyàtẹ̀yìn ìjọba fi ń jẹ gbogbo mẹ̀kúnnù. Ọwọ́ apanu ó lé dodo. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó kọ́lé Nàìjíríà, ẹni ó mu gàrí nítorí kó lè kọ́lé lọ́pọ̀ jù. Olówó ọbẹ̀ lọ́wọ́ kò sé, olówó ẹran lọ́wọ́ kò sé, ẹ̀dẹ̀ ń wo. Ìjọba Ọ̀yọ́ State, the all ìjọba, Senator Ọ̀yọ́ State, gómìnà Ọ̀yọ́ State, honourable Ọ̀yọ́ State, chairman Ọ̀yọ́ State, gbogbo yín pátá ni mo challenge. Ẹ fira yín sípò wa. Tẹ́yìn náà bá wà nípò àwọn tẹ́ ń wọlé wọn yìí, tí wọ́n bá wọlé yín sísẹ̀dá yín, ṣàdúrà fún tọ̀hún. Tẹ́ ẹ bá wà nípò àwọn tẹ́ ń palẹ́kùn yìí, tí wọ́n bá pa yín lẹ́kùn, sẹ́ ṣàdúrà fún wọn. Ẹ bira yín léèrè. Ẹ rántí pọ́lọ́wọ́ òbí ọmọ bí ẹ̀sẹ̀ o. Ẹ pèsè kárí bàmú, oúnjẹ ọ̀kárí, ìdẹ̀rẹ̀ ọ̀kárí, ètò nkálukú tó fa agídí rí látàrí ìbùkún àánú Ọlọ́run. Ọlọ́run tún lè láti pa wá lẹ́kún. Èmi ọ̀bẹ lọ́n kẹ́ ẹ sunkún, ẹ̀mí ẹ mọ́ wùwà tẹ́yìn náà fi sunkún kẹ́yà ayé yín. Ẹ mọ́ wù ìwà táwọn ọmọdé yóò fi sunkún. Ètò ń dẹ́wọ̀ lọ́yọ̀ọ́ yìí, ẹ lọ ra wọ́n rẹ̀ bọ́lẹ̀. Àwọn tẹ́ ẹ ti wọlé wọn, ẹ lọ fún ẹ lódìdí owó gidi tẹ́ ẹ bá fẹ́ kébi ọ̀pá yín kẹ́yà ayé yín. Ọ̀nà wo lọ́nà wẹ̀rẹ̀ tẹ́ ń fẹ́? Ọ̀nà wo lọ́nà orí burúkú tẹ́ ń ṣe? Ebi ń pa ni, ọlọ́sẹ̀ ń polo sórí bíbẹ́ lóògùn orí fífọ́. Ṣé fífi ọ̀nà títóbi ọ̀nà ṣé ní òmù ebi kúnlẹ̀? Gómìnà Ṣèyí Mákindé, Your Excellence, ẹ lọ pàpẹ́rù, ẹ lọ túnúrò ó lé o. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. My message to Governor Seyi Makinde in Oyo State. Governor Seyi Makinde, ẹ jọ̀ọ́, ẹ bá mi pé Governor Seyi Makinde. Bákan náà, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé bá mi sí à program yìí. Ẹ jẹ́ kó dọ́dọ̀ ọkùnrin Ọlọ́run. Bàbá ọmọ kéékèèké, ìfò nǹkan tó ní bàbá àwọn àgbàlagbà. Àṣekàlẹ̀ Ajẹ́ Abdulrahman Oríyọmí ọmọ Amusa. Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ti pè ọ́ o. Ara ń tá a fi sọ pé Ọ̀yọ́ ń pè ọ́ rè o. Ara ń tọ́yọ̀ ń torí ẹ̀ pè ọ́ rè. Oríyọmí Hamzat, Ọ̀yọ́ ń pè ọ́, tètè dá Ọ̀yọ́ lóhùn o. Gbogbo tí wọn náà bá béèrè, Ọlọ́run dá ọ lóhùn. Gómìnà Ṣèyí Mákindé àti gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ń ṣèjọba ní Ọ̀yọ́ State, kí ló dé fẹ́ fi ìbànújẹ́ lẹ̀ fáwọn àmẹ̀kúnnù? Kí ló dé? Alaysa minkum rajulu rasidu, Kùránì ló sọ bẹ́ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀ẹ́dẹ̀ jókòó ká ẹ̀rù ẹ̀wù àwọn èèyàn bí wọ́n ti ń sun ẹkún tó korò. Alaysa minkum rajulu rasidu, sẹ́ni tó láàánú ọmọlàkejì ò sí láàrin yín ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ṣèjọba lọ́yọ̀ State, ẹ wọ ẹkún bó ṣe pọ̀ tó lọ́nláìn. Àwọn ẹkún tí ń bẹ lọ́nláìn, tí wọ́n bá dá ẹkún ìjọ tí wọ́n dá, tí wọ́n kó pàdé yín lọ́rùn, kí lè fẹ́ fi rá àwíjàre náà? Tẹ́ ẹ bá tiẹ̀ ronú pé ẹ fọ́ wúlé àwọn èèyàn, ẹ béèrè ní outside bí wọ́n ṣe ń ṣe. Arákùnrin kan tó sọ̀rọ̀, máa play rẹ o, máa play rẹ ní ẹ́ndì fídíò yìí. Ó ní wọ́n wọlé ìyá àwọn ẹ fún yẹ ní 400 and something owó tí ọ̀rá lẹ̀. Nàìjíríà náà asa kẹsìrù olóṣèlú wàlákin alùláì Galan wàsàsíyà, ẹ̀dẹ̀ ń pa ọmọdé lẹ́kún, ẹ̀ ń pa àgbà lẹ́kún, ẹ̀ ń pa onílẹ́kún, ẹ̀ ń pa àlejò lẹ́kún, ẹ̀ dẹ̀ ro condition ti mẹ̀kúnnù kẹ́ ẹ ro mọ́tì lára. Your Excellency, ṣẹ́bẹ́ yìí náà mu gàrí rí kó tó di pẹ̀ ń jiyàn? Ṣẹ́bẹ́ gbénu ilé tí ò ní fáànù rí? Ṣẹ́bẹ́ yìí náà gbé ní àpàlàpà rí kẹ́ ẹ tó máa gbénu èsì? Ẹ mọ bó ṣe rí lára. Ìyá wa kan sun ẹkún, ìyá tó ó tún sí gèlè lórí pé ẹwéwú. Gómìnà Ṣèyí Mákindé, ìmọ̀ràn tiwa lélẹ́yìí o fún yín o. Ọlọ́run bá ní kó yín lọ́wọ́ o, yọ pẹ̀lú yín o. Àbẹ́ yín náà pẹ̀lú ara yín kẹ́ ẹ kóra yín lọ́wọ́ o. Kàlámù láì fi àfùwá inas, ohun èèyàn ló wọ́n lọ́wọ́. Kàlámù láì fi àfùwá inas, gbogbo tíyẹn bá ti ń ṣe àbí tíyẹn fẹ́ ṣe, tára yín bá ti ń pè ọ̀dẹ́ gbà pé ọ̀dà wájú Ọlọ́run náà nìyẹn. Ìjọba Nàìjíríà làwà rírí bọ́jú orí wọn sí kiri màá ti táwọn lọ́nà tá a dẹ̀ gbọ́. Tíjọba bá fẹ́ gba ibì kan lọ́wọ́ mẹ̀kúnnù, owó ọlá tí ọ̀tá sírì tí a fẹ́ gbà lọ́wọ́ wọn níjọba máa fún wọn. Kí ló dé ìjọba Nàìjíríà tẹ́ dájú tẹ́ yàká? Tí ìjọba bá fẹ́ gbà kankan lọ́wọ́ mẹ̀kúnnù ní àwọn kọ́ńtì tó kù, Nàìjíríà nìkan ló ti yàká. Ìjọba máa fún wọn ní tansírì èyí tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wọn yẹn, wọ́n ẹ̀ ní fààyè gba kí ìbànújẹ́ bí tí kẹ̀kọ́ ṣẹlẹ̀ ní ayé wọn. Àmọ́ ìjọba Nàìjíríà ẹ̀ ní irun tí mẹ̀kúnnù mọ́ tí ọ̀sọ́ wèrè tẹ́ fẹ́ ṣeun, orí yín òsì tẹ́ fẹ́ gbà wọn ìní ọ̀wà wájú yín, ẹ̀ ní ronú iye tẹ́ fẹ́ ní lára. Gómìnà Ṣèyí Mákindé, èyí tẹ́ fẹ́ ṣe yìí ó léwu díẹ̀. Inú mẹ̀kúnnù òdùn, inú ayé òdùn o, inú àgbà ńlá ayé òdùn o, inú Ọlọ́run náà dẹ̀ dùn sí. Ìbànújẹ́ ti pọ̀ jù. Wọ́n tún dákọ̀ arákùnrin kan ipò ní búrẹ́dì ni. Ẹgbọ́n nísìn, wọ́n ní lórí case pa ìwọlé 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 yìí, ilẹ̀ ẹni náà kú láyé sí. Ṣé báànú lẹ́lẹ́fẹ́ ṣe mẹ̀kúnnù lọ́jọ́ tí wọ́n fẹ́ tẹ̀ka fún yín? Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ faṣọ káṣọ ọrùn wọn ni lọ́jọ́ tí wọ́n ń tẹ̀ka fún yín? Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ bàtà kó bàtà wọn ni? Ebe ẹlẹ́yọ̀ wọn kò nù sí ni, ebe ẹlẹ́yọ̀ wọn kò nù ìbànújẹ́ ni, inú ìbànújẹ́ lẹ́ fi wọ́n sí o. Ọ̀ya, ẹ wo fídíò bíntín, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Ọ̀ya, ẹ gbọ́, ẹ gbọ́ bíntín, ẹ gbọ́.
Fún grandma.
Èló?
₦456,000.
Ó ní.
Ẹ wọ ẹ̀rí rè o.
Ah, a gbé sí online o.
₦456,000 ni wọ́n san fún ilé grandma mi tí wọ́n wó.
456,000 naira.
Ilé tó ní POP, tó ní tiles, tó ní borehole. Wọ́n bẹ̀ fáfọ́ọ̀mù àfíìlì sọ wá rí lè ìjọba ti yan àwa àjẹbọ̀ tipẹ́ o. Ìjọba ti gbé jáde rí pé kí kálukú lọ register sí ọ̀fọ̀ tí wọ́n ń lẹ ìwé mọ́ mọ́tò àjùmọ̀sí àbí mọ́tò ńlá tí wọ́n gbé káàkiri. A lọ ṣe kò jáde, ìjọba ò fún alówó wa. Ẹ wo ọ̀nà tíjọba fi yan àwa jẹ tó pọ̀. Wọ́n tún wá fẹ́ wọlé ti tèmi, èmi sì lálága ìlú mi. Ìjọba ti fọ̀fọ̀, ó ti fòfò sí àwọn èèyàn tó pọ̀. Olùkùnrin kan tiẹ̀ wà ní Omítọ́lé Eléwé General, òde ló pé wọ́n ń pè. Ìjọba tún ti pa ikú rẹ̀ níjọba kú tó wá jọ bẹ̀rẹ̀ wàhálà yìí ní látìgbà tó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìrònú ìníjọba fi pa òrè ló pé, òrè ló pé bread. Ìrònú pé ṣé bí wọ́n ṣe rú gbogbo Olúwa lójú ayé wa rèé. Ìjọba ti pa wá sáyé tán. Èyí ni mo fi sọ pé kíjọba òkùnkùn wá gbé mi báyìí kan pa mí ó pé, torí ìjọba gómìnà, ìjọba láàánú wọn pa wọn, wọn ò ṣàánú àwọn mẹ̀kúnnù mọ́ o. Wọ́n ti ro wá tán o ní Circular Road, wọ́n ti bà ti ajẹ́ tán. Ọ̀pọ̀ balẹ̀ yìí ló sùn, yìí ló jẹ́ wọ́n nú. Gómìnà Ṣèyí Mákindé ti bà ti ajẹ́ tán. Ẹ̀yà ara àgbáyé ẹgbà wá, gbogbo àgbààgbà Olúbàdàn àti Sátọ̀yìn ẹgbà wá sọ̀rọ̀. Kí ló dé, bàbá Olúbàdàn, bàbá Ládọjà, ẹ mọ̀wọ̀ wá rọ̀, ẹ ṣàánú wọn, ẹ má jẹ́ gómìnà Ṣèyí Mákindé ọba tí ajẹ́ tó, ẹ ṣàánú wọn o. Èmi ò mọ bí ọ̀tún sáwọ́ mi o, oṣù mi ò, gbà mí o. Gbogbo gbàgbà Olúbàdàn, ẹ sì ń wò wá rọ̀. Ẹ tí gómìnà fi Ṣèyí Mákindé fi fẹ́ bá ti ajẹ́ tó, ẹ má jẹ́ wọn bá ti ajẹ́ tó, ẹ ṣàánú wọn, ẹ dìde sí a.
Tá a bá ti lá àfẹ́ corridor tó ra tabana ǹjọ́ yẹn tí gbogbo wa wá do.